Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Bí náà ò bá ti tán lásọ, ó dájú ẹ̀jẹ̀ ò ní tán lè kánná. Ọ̀rọ̀ ọba Olúòkè tìlú Òkè Igbó tá a ti sọ ń pa rẹ̀ bọ̀, ó tún ti fẹ́ gbọ́nà míì yọ ẹ̀yìn alára wa. Ọ̀nà ẹ̀rú tíjọba ìpínlẹ̀ Ondo fẹ́ fi yan ọba sórí àpèrè ńlá wa ò fẹ́. Àṣírí ńlá tó tú sí wa lọ́wọ́ sóun ló tún jẹ́ akégbàjáre. Àìmẹ̀bí kólógì ni ó tó pa kìnìún olóòlàjù, ojú gbogbo ọdẹ ìlú gbọ́dọ̀ pé wámúwámú. Balùwẹ̀ tó lóun ó sì dodo yìí ó sojú ẹni gbogbo. Kí wọ́n má lọ fi pò ọba dọ̀rẹ́ ló jẹ́ àtúnpariwo sétí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kẹ́yìn ọlọ́gbọ́n ayé ó sá máa kíyè sọ̀rọ̀ ìjìnlẹ̀. Òtítọ́ o, àwa ò ní rí gómìnà wa Dr. Orímisàn Ayédátiwa fín. Ó ṣeé ṣe kí gómìnà ó má ti gbọ́, ó ṣeé ṣe kó má gbọ́ pẹ́jọ́ ń bẹ ní àpí kóòtù lọ́wọ́lọ́wọ́, ẹjọ́ tí ń gbóná tí ń yọrùkú. Tá a bá wá rẹ́ni tí wọ́n ń fọwọ́ ẹ̀ sọ̀yà pé kó má mà mí kàn, ó tọ́ka pariwo wọn sétí ọmọ adarí wurun. Ilé ẹjọ́ ló làṣẹ, àwọn ló sì lẹ́tọ̀ọ́ àti dábàá ẹni tí kò àpèrè ọba Olúòkè tọ́ sí. Ìyẹn tí ilé ẹjọ́ bá dá wọn láre. Káwá gbénigẹ̀sìn ayé kò tọ́ sẹ́nu ẹnìkan, kódà kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Wọn ò tọ́ láti fọwọ́ ẹnìkan gbáyà lé wa lórí o, torí pé wọ́n jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀.
Kábíyèsí elect, my own friend, Prince, you are still Prince, I won't use Imperial Majesty. Because I chief for Elopa, Prince Adeoye Akintoye, the Kábíyèsí elect, Olóòkè of Òkè-Igbó. That is my very good friend. We were classmates at one point at Lagos Business School, yes, of the same class, CP 18. Òun ṣe torí ẹ̀ la ṣe fún o, ó qualify ni o. Ẹ má ní pé gómìnà ti lọ fọ̀rẹ́ ẹ̀ ṣọba. Ẹ tí bá tiẹ̀ wá ṣe nǹkan ṣó lẹ́sẹ̀ ni. Bọ̀ mi ò dẹ̀ wá ṣe o. Ṣé ẹ mọ̀ pé mi ò kì í yan ọba fún ìlú? Àwọn aráàlú ló máa ń yan ọba wọn. I say that every time, anytime I go for presentation of instrument of appointment and staff of office. And whenever they also visit my office, those whose stools are empty, I always send them back home. You have chieftaincy declaration that state clearly where the next Oba should come from. Go back and talk to your people. I'm not influencing anything. So I didn't influence this one. It's more than qualified. When you, àwọn ará ìlú Òkè Igbó rí wọ́n pé when you have an erudite lawyer as a kábíyèsí, what do you expect? Wọ́n dẹ̀ tún kàwé o, ó kàwé dáadáa, business school. So he will definitely add value to that community. Congratulations, my friend.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àwọn afọbajẹ ń bẹ láyé o, wọ́n ti jẹ́ ó yé wa páwọn ò gbàrìbá lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin ọmọ aládé jákèjádò orígun mẹ́rin àgbáyé, gbogbo ẹ̀yin tí ń jà fẹ́tọ̀ ará ìlú àtẹ̀yin tí ń jà fúnra aláìní, ó dọwọ́ yín, ẹ má ṣe jẹ́ wọ́n gbẹ́bí fáláre. Ẹni ayé ti dìbò yàn tó gbégbá orókè nípò àpèrè Olúòkè tọ́ sí, kí wọ́n yé lọ́wọ́ agbára lé wa lórí o. Ẹ dákun, ẹ gbà láfíà láàyè.
Gómìnà wa Dr. Orímisàn Ayédátiwa, àwa mọ̀ pé gómìnà gidi nìyí, a sì rí parí ribiribi tẹ́ ẹ ti ṣe fún ìlọsíwájú ìpínlẹ̀ Ondo. Àmọ́ wá ṣeé ṣe kí ẹ má tí ì gbọ́ pé ẹjọ́ ọba ìlú Òkè Igbó, ìyẹn Olú Òkè, ń bẹ ní àpí kóòtù tí ń gbóná lọ́wọ́lọ́wọ́. Wọn ò sì tí ì dájọ́ débi tẹ́ wàá máa sọ pé ẹnìkan jẹ́ ọ̀rẹ́ yín, ó jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀ yín, ẹ lọ́wọ́ agbára. Ojú gbogbo ní wò yín o. Ipa tẹ́ ẹ ti kọ sílẹ̀ tí gbogbo ayé fi ń ṣe sàǹdákátà sí yín, ẹ má ṣe jẹ́ kí ohun tí ò tó nǹkan, ẹ má ṣe jẹ́ ó bàjẹ́, torí àwa mọ̀ pé ẹ̀yin kì í ṣe òṣìkà.
Ọba wa Ọ̀nìrìsà jìgbìnìbí àti àkún kò súnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni, dákun bá wa dá sí. Ẹ dákun, ẹ bá wa wí fún Òṣèmàwé kó bá wa bẹjú wo ọ̀rọ̀ ìlú Òkè Igbó kó tó dogun yánpọnyánrin. Bàbá Fẹ́mi Fálànà SAN, adájọ́ ọlọ́yà tó mòye, àfòtítọ́ kó nírọ́mọ́lé, ẹ dákun, ẹ bá wa dá sí. Ọmọyẹlé Sowore, ẹ bá wa bẹjú wọn tí ń lọ nílùú Òkè Igbó.
Olúwagbémiga Ọdẹ́tayọ̀ Òjó lẹ́ni ó jáwé olúborí nínú ìdìbò tí wọ́n dì nílùú Òkè Igbó fẹ́ni tó fẹ́ jọba. Àmọ́ ṣá, wọ́n ti fẹ́ lọ́wọ́ agbára ló jí àtúpariwo lẹ́ẹ̀kan sí i. Ẹ dákun dábọ̀, ẹ má ṣe jẹ́ kí wọ́n fi pò ọba Òkè Igbó dọ̀rẹ́ o. Ẹ bá wa dá sí, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì ńlẹ̀mí jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹ jẹ́ lọ pàdé ńbẹ̀. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbọ̀à.